Ọ̀pọ̀ ọmọ Yorùbá ni wọ́n máa ń pa òwe dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ fún àwọn gómìnà ilẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ tí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Gani Abiodun Ige Adams, tí bàbá náà sọ fún àwọn gómìnà ilẹ̀ Yorùbá wípé bí wọ́n bá fẹ́ kí ètò ìṣòro ààbò ilẹ̀ Yorùbá kó yanjú, kí wọ́n jẹ́ kí òun àti ẹgbẹ́ Oòduà People's Congress, OPC, tòun káwọn náà wà nínú àwọn tí wọn yóò lò fún ààbò ilẹ̀ Yorùbá. Tí Ààrẹ Gani Adams sì ní láàrin oṣù 6 péré, àwọn yóò lé gbogbo àwọn afẹ̀míṣòfò àti ajínigbé tó wà nílẹ̀ Yorùbá kúrò. Lásìkò tí wọ́n ń ṣe ọdún Olókun lọ́sẹ̀ tó kọjá ìní Ààrẹ Gani Adams máa sọ̀rọ̀ yìí ní ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, nígbà tí Ààrẹ Gani Adams fèsì lórí àwọn ìṣekúpani tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pàápàá àwọn ọba tí wọ́n pa, ìyẹn Onímọ̀jọ ti ìlú Mọ̀jọ Èkìtì, Ẹlẹ́sùn ti ìlú Ẹ̀sùn Èkìtì àti Oníkòró ti ìlú Kòró ní ìpínlẹ̀ Kwara. Ààrẹ Gani Adams ní ọ̀rọ̀ tí wàá dójú ẹ̀ báyìí o, àti wípé kò yẹ kí àwọn gómìnà ilẹ̀ Yorùbá kí wọ́n fọwọ́ yẹpẹrẹ mú ètò ààbò báyìí níbi tó dé, tó sì ló ti fojú hàn pé ètò ààbò kì í ṣe iṣẹ́ ẹnìkan o, àjọṣe gbogbo wa ni, ìyẹn pé àwọn gómìnà nìkan wọn ò lè dá ṣe. Gani Adams ní bó ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ rèé ní ìpínlẹ̀ Plateau tó fi di pé wọ́n fi ẹ̀mí ṣòfò, ṣùgbọ́n tó ní gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò àti olórí gbogbo ọmọ jagunjagun ilẹ̀ Yorùbá, òun kò ní gbà láéláé kí wọ́n máa pààyàn bẹ́ẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ààrẹ Gani Adams wá ní báwọn gómìnà bá lè pe òun láti jẹ́ kóun ràn wọ́n lọ́wọ́ lórí ètò ààbò, ìyún òun àtàwọn ẹgbẹ́ òṣèlú àwọn ọmọ ẹgbẹ́ OPC òun, oní láàrin oṣù 6 péré gbogbo ìṣòro ààbò nílẹ̀ Yorùbá yóò kásẹ̀ nílẹ̀. Ó ní kí wọ́n rántí nígbà tí àwọn ẹgbẹ́ òkùnkùn Bàdóò tí wọ́n ń fẹ̀mí ṣòfò lágbègbè Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó, ó ní ká rántí báwọn ṣe yanjú ẹ̀, nítorí pé ipa pàtàkì lòun àtàwọn ẹgbẹ́ OPC òun làwọn kó. Látìgbà tí Gani Adams ti sọ̀rọ̀ yìí tí àwọn gómìnà ilẹ̀ Yorùbá kò sì sọ̀rọ̀ tàbí fèsì, níṣẹ́ lọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá náà ránṣẹ́ sí wọn wípé kó gba bàbá náà láàyè, kí wọ́n pè é, ká bá jíròrò, ká béèrè ní tó fẹ́, ká ṣàtìlẹ́yìn fún un láti jẹ́ kó gbégbèsè lórí ètò ààbò ilẹ̀ Yorùbá. Wọn nígbà tí bàbá náà ti lè kéde pé láàrin oṣù 6 ìyàtọ̀ ńlá yóò dé, ó ní kí ló ná wọn láti dán bàbá náà wò, ká fún un lówó àti gbogbo ohun tó bá nílò pẹ̀lú àwọn àtìlẹ́yìn, tí wọ́n sì ní èyí kò ná àwọn gómìnà ní nǹkan kan bí kò ṣe pé kí wọ́n dá wò, nítorí pé ìrọ̀rùn igi ìnìrọ̀rùn ẹyẹ.